Ẹ bá wa yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá wa gbéga. Ẹ bá wa yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá wa gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá wa gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá wa gbéga. Ẹ bá wa yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá wa gbéga.
Ọpẹ́ olórí àdá ìdátọ́ ìjìnlẹ̀ nínú àwọn ọ̀run, ẹ ṣeun. Ọdún yípo ó bá Madam Ibitola Àjàó ní Scotland ní United Kingdom lókè pẹ̀, ọpẹ́ ní fẹ́lẹ́dùà. Madam Ibitola, olórí láàfin Olúfẹ́mi, ọmọbìnrin tó dúró tó yẹ́yẹ́ tó fi yẹgàn rọpọtọ bí ọ̀gá ẹ̀rígbẹ́mi níyì àròkọ ìpátárẹ́, olórí láàfin bàbá mi Àjàó, ẹja lílẹ̀ mi rọ̀gbọ̀dọ̀ tó sígbẹ́lẹ̀ léèyàn. Ìyé tèmi tọ́gbẹ́, jẹ́ kí n kí ọ, jẹ́ kí n kí ọ. Ọmọ wọn ní ìjẹ Èkìtì kété, ọmọ wọn ní ìjẹ Èkìtì ńlá o, ìjẹ Èkìtì kété, ìjọmọdò alágàdá ogun, omi nìjẹ́ ń mu, omi nìjẹ́ ń wẹ̀ sí, ọmọ ẹlẹ́gàrí ságbà, ẹrú kò ságbà níbẹ̀, àríjà yaba, àrísàgbà, àríjà olórí yẹyẹyẹ wà dé. Ṣebí ìwọ ni mò ń kí, ṣebí ìwọ ni mò ń kí, ajá lílà aya wọn nílùú Ìbàdàn nílé ẹrùnmú. Ìyá Olúwa ṣeun, ó ṣe ènìyàn lọ́ọ̀dẹ wọn nílùú Ìbàdàn ni mo fi ní kí n kí ọ gba ìlú olówó orí rẹ Olúwafẹ́mi lọ. Ìbàdàn kúkú náà kúkú ti fi ọlọ́yẹ. Ìbàdàn mẹ́sì ọgọ̀ nílé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, olódò tó kẹ̀rí lójú ogun, àgbàlá Ògúnmọ́lá, ojú ti bàbá lòmíì lọ, ìlú Ìbíkúnlé alágbàlá jáyàjáyà, ìlú Àjàyí kò gbórí àfọ̀ṣẹ fìlàfìlà, ìjà ìgboro ní ìjà Ìbàdàn, ọmọ agbọ́lọ́sọ́mọ́sá, ọmọ agbóyáyá mọ́yà, òkè kulutu ní tó tí wọ́n ti ń bọ̀ àsábàárí ìgbọ́sùrù ní bàbá wọn ti ń bọ̀ olókun olókun adìgẹ̀rẹ̀ òsábàárí là ń ké sí lọ́jọ́ ìjà, olókun là ń ké sí lọ́jọ́ eré ṣíṣe. Ṣé bí àgbò dúdú là fi ń bọ̀ òsábàárí nílé bàbá tó bí yín lọ́mọ, ewúrẹ́ dúdú là fi ń bọ̀ olókun Ìbàdàn níbi olè gbé ń jàre olóhùn. Mọ́mì, Olúwa ti ṣe ọmọ ọmọ yín ní Wisberg ti England ti United Kingdom ló ní káàdì etí aṣọ yín mú káàkọrin wípé.
Ẹni tó ń pa wá mọ́ lójoojúmọ́, ẹni tó yọ wá nínú ewu gbogbo, ẹni tó ń pa Ísírẹ́lì mọ́ kí n tó gbé, ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá wa gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá wa gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá wa gbéga. Ẹ bá wa yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá wa gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá wa gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá wa gbéga. Ẹ bá wa yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá wa gbéga.
Yẹyẹ Olùṣeun bá sí àyín wá gbọ́ ọ. A kì í gbẹ́kú akọ́ bẹ́ẹ̀ là kì í gbẹ́kú àdá. Wọn ò ní kò pa ìránṣẹ́ sílé bá mi sàmì. Àrùn òkì ń jèédú, àrùn ò ní rí ọgbẹ́sẹ̀ sàmì ẹ̀. Ọ̀rọ̀ burúkú ò kì í bá kú nílé o. Ọ̀rọ̀ burúkú ò ní ká ọmọ. Bá mi sàmì kó o bá mi gbé tó àmì mi. Àtọ̀tún àtòsì, òkúkú lẹ̀yẹ ló fi ń kórè wọlé. Àtọ̀tún àtòsì, ìrì àwọlé ká ọmọ ni. A kì í fi ewékéwé joyè láyé ewé àkókò kó o rí ṣe tọkọ tara tọmọ nírìn àjò. Nínú ọdún tó ṣẹ̀ṣẹ̀ mú yìí, ó ní kẹlẹ́sùn nírìn àjò. Olúfẹ́mi Junior olóńsọ wípé káàgbọ́n bí ara ìwáṣẹ̀. Samuel mẹ́ẹ̀náwónù kò ṣàìní kí n kí yín wípé happy birthday. Adéyínká olówó orí Olúwa ṣeun. Òǹkà nígbà kí n kí yín wípé happy 68th birthday o. Èmi Olúbùnmi Emmanuel ọmọ Bákẹ́jọ́ ọlá ẹ̀fúra present kí yín wípé long life and prosperity to you.